Ni mo máa ń wá pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, mo máa ń wá pẹ̀lú ọ̀rọ̀ tó yẹ sí pé gbogbo ẹni tó bá gbọ́ á mọ̀ pé mi ò rí ẹni yẹn fín. Nínú àwọn àgbàlagbà tí mo ti wá fún mi lórí Facebook dáadáa, tó náà ti wá fún mi lórí wọn ni bàbá kan tó ń pè ní Akadix, kọ́lọ́n kó jọ kó bá mi fọ̀hún kẹ́wọn. Bàbá náà ṣe bẹ́bẹ́ gan, kódà ibi tí àwọn ilé tiẹ̀ tán ya karambà nídé, eléyìí máa ń gbé nǹkan wá sí Tọ́lá lórí live tó máa fi gbé mi ṣépè tẹ̀bí tẹ̀bí tìrantìran ni ṣó ti yẹn sìn. So a dẹ̀ sọ fún bàbá yẹn náà títí tí pé ẹ má bàbá yìí kú, bàbá yìí bọ̀ tí wọ́n gbọ́, Ọlọ́run kó fọ̀hún kẹ́ wọn báyìí. So mi ò kí ń ṣe àṣà ọmọ tí kàn máa ń sọ̀rọ̀ ságbàlagbà, àgbàlagbà tí ò bá ti kọjá àyè ẹ̀. But irú bàbá tí wọ́n ṣe fídíò yẹn, nínú fídíò yẹn, gbogbo ayé láti mọ̀ wípé ìránṣẹ́ bàbá Gani Adams ni wọ́n. Bàbá Gani Adams ni wọ́n ṣiṣẹ́ fún. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ náà, ọ̀rọ̀ tó lè favour bàbá Gani Adams lórí pé nǹkan tí Ìbà Gani ti ń wá tipẹ́tipẹ́ kí wọ́n sign, wọ́n sign yẹn, ó ṣe wá jẹ́ pé olóyè. But nǹkan tèmi kàn believe nípa gbogbo ọ̀rọ̀ yẹn ni pé ìjà ìlara náà ni. Ìjà ìlara, ìjà ìlara kẹ́ ni wọ́n ní kì í tán bọ̀rọ̀. Ìjà ìlara kì í tán bọ̀rọ̀ búsì, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. So kọ́lọ́n kó ṣàánú wa. Message kékeré tí mo ní fún Ìbà Gani Adams, ẹ kó tó di pé mo lọ síbẹ̀, ẹ wà wí tí mo gbé fídíò ẹ̀ sí ẹ̀gbẹ́ yìí, wọ́n ní ó pè rẹ̀ ní Mr Lam. Mo bá fídíò ẹ̀ pàdé lánàá. Ẹ òun náà kọ́ ṣáà ń wí wóró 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 wóró, but nǹkan kan ní mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń tọ́ kámẹ́rà sójú lé ní tí ẹ̀ kàn ṣáà oníkálukú náà ṣáà ń sọ, àtẹ̀ntọ́rọ̀ dámọ́ lẹ́nu tó dáńtọ́ lẹ́nu, àtẹ̀ntí ò dáńtọ́ lẹ́nu, oníkálukú náà ṣáà kàn sọ tiẹ̀ náà ni, kán ṣáà lè mọ̀ pé mi náà sọ̀rọ̀. Mr Lam, bọ̀bọ̀ tí mo gbé fídíò picture ẹ̀ síbẹ̀ yìí, ẹ jẹ́ bá mi share program yìí kó dọ́dọ̀ ẹ̀. Mr Man, kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run pè dá sọ̀rọ̀ o. Ìwọ̀nba díẹ̀ èèyàn lọ́lọ́run pè dá sọ̀rọ̀. Gbogbo àwa tó rí tá à ń sọ̀rọ̀ lẹ́ni, ó ti pẹ́ tá a ti wà nínú agboolé ọ̀rọ̀, torí pé ọ̀rọ̀ ni wọ́n fi bí àwa, omi ọ̀rọ̀ ni wọ́n fi wẹ̀ wá. Ó ti pẹ́ tá a ti wà níbẹ̀, kì í ṣe ní ọ̀rọ̀ Yorùbá Nation no going back. Mo fún màmá kan lésì, màmá kan pè mí, wọ́n send message sí mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè nítorí ọ̀rọ̀ olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Bọ́n ṣe ń gbé mi ṣépè ni wọ́n ń gbé Sunday, wọ́n ń gbé olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ ṣépè. Ìyá yẹn pè mí láti US, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè, ẹ ẹ ẹ Sunday kó àwọn jẹ ẹ kìnnìkan kìnnìkan. Ó ṣá ìyá yẹn ó dùn mí because kí pa mi tó mú fóònù tí wọ́n drop voice note yẹn sí wá fún mi, alẹ́ ló tó mú dé, ló tó mú wá fún mi. Mo wá fún wọn lésì lálẹ́, but mi ò lè fi taratara torí ká mo máa ń fẹ́ ká ẹnu kò tí n bá ń bá gbàlagbà sọ̀rọ̀ wàláì. So but mo kàn fún wọn lọ́rọ̀ díẹ̀. Gbogbo èpè tí wọ́n ṣẹ́, ó ṣeé ṣe kí fídíò yìí náà dọ́dọ̀ ìyá yẹn bí mo ṣe ń ṣe yìí. Gbogbo èpè tí ìyá náà ṣẹ́, àwa ò kì í ṣépè fún yàn, but a ní back to sender tó dáa tó yanrantí gan, a ní mádàrí kan tó dáa tó yanrantí, a ní márìmífín tó dáa tó yanrantí. Àwa kì í sáré ká bá tèèyàn jẹ́, àmọ́ àwa máa ń ní nǹkan téèyàn fi lè bá tiwa jẹ́, àwa máa ń ní lára. Ó ṣe ṣe kí fídíò yìí dọ́dọ̀ màmá tí mò ń sọ̀rọ̀ wọn yìí o. Màmá, mo sọ fún yín nínú fídíò tí mo sọ pé mo ti block yín, mo sọ fún yín pé gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ gbé mi ṣẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ gbé olóyè Sunday Igboho Ṣàwọn ọmọ Adéyẹmọ ṣẹ́, mo ní Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọmọ tí ó bá jáde lára yín, tí ò ní kù kan tí pè náà ò ní bá, nítorí olóyè Sunday Igboho Ṣàwọn tọwọ́ bọ̀ yín lápò ní tipátipá kẹ́ kó wá. Kẹ́ ẹ bá dáwó nípa ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ló gbé ibà, tọ̀rọ̀ Yorùbá Nation ọ̀zù tó wà ń ta, kẹ́ ẹ bá dáwó jọ, táwọn kan bá kówó yín jọ, kan bá kówó yín jẹ, àbí tí kankan bá bá lọ, mi rò kó yẹ kí ẹ máa wá gbẹ́ nìkan ṣépè. Mi rò pé jẹ́ pé olóyè Sunday Igboho ṣẹlẹ̀ máa gbé ṣépè, àbí èmi gangan tí mo ṣe fídíò lẹ́ máa jẹ́ pé mi ò jẹ́ sísì, mi ò jẹ́ sísì ní ọ̀rọ̀ Yorùbá Nation. Mi ò rí oore kankan látìgbà tí mo ti látìgbà tí ọ̀zù Yorùbá Nation ti bẹ̀rẹ̀ tá a ti wà lórí mídíà yìí. Mi ò rí àǹfààní kankan jẹ pé Yorùbá Nation tí mò ń jọyìn o, àǹfààní kan tí mo rí jẹ́ bẹ́ẹ̀ ni. Àwa kan lo ìfẹ́ wọn la fi ń tẹ̀lé olóyè Sunday Igboho ṣá láti gbà yẹn títí di sìn. Olóyè Sunday Igboho ṣá yẹn sọ nínú voice tí wọ́n send sí mi, wọ́n ní ẹ pé ó ti gbowó fún ẹ. Olóyè Sunday Igboho ṣá ò gbowó fún mi. Mo fi jọ́ tí ó pè mí nìkan nínú sàárè, mo fi búra, ₦1 olóyè Sunday Igboho ṣá ọmọdé yẹn mo kò bọ́ sí mi lọ́wọ́ rí. Kò dẹ̀ sẹ́ni tó fún mi lówó rí pé ẹ yá lọ ṣe fídíò, lọ ṣe fídíò fún lágbájá, lọ ṣe fídíò fún lágbájá. Mo fi jọ́ tí máa pè mí nìkan níwájú Ọlọ́run, kò ṣẹlẹ̀ rí. Gbogbo tèmi bá kan sọ, mo ń sọ pẹ̀lú ìfẹ́, mo ń sọ pẹ̀lú àníyàn rẹ tí mo ní nìyẹn. So èsì fún màmá yẹn, ó ṣe ṣe kí fídíò yìí náà ó dọ́dọ̀ tí náà, èsì fún yín nìyẹn. So èpè tẹ́ṣẹ́ fún mi fọlọ́yè Sunday Igboho ọmọdé yẹn mọ́ kì í ṣe tèmi. Mo dẹ̀ nígbà pé kò ní jẹ́ ti olóyè Sunday Igboho ṣá náà. So bàbá tí wọ́n pè ní Mr Lam yẹn, ọ̀dọ̀ ẹni message yẹn ń bọ̀. Mi brother mi, ọjọ́ àbókì tiwa ti pẹ́ sábó. Ọlọ́run ò pè é dá sọ̀rọ̀, because Ọlọ́run bá pè é dá sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ló ti máa mọ̀ Ọlọ́run pè mí dá sí. Ọlọ́run ò pè é dá sí. Àkọ́kọ́, ahọ́n rẹ lọ, ò mọ̀ ọ̀rọ̀ sọ. Ẹlẹ́ẹ̀kejì, ò lágbèkalẹ̀ ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ọkàn sọ̀rọ̀ jabu jabu jabu. Mo gbogbo fídíò ẹ, gbogbo profile ẹ, mo wò látòkè délẹ̀, mi ò rí àǹfààní kan léyìí tá a lè rí mú dání tó ń jàǹfààní rí nínú gbogbo fídíò tó ń ṣe. Mo kò láì àtọ̀rọ̀ tó kún ẹ àti tí òkú ẹ̀ tá à ń gbẹnu sí. Ọkọ̀ sáfẹ́ ká yóò mọ̀ wọ́n náà, kò sí wàhálà. Tó bá fẹ́ ká yóò mọ̀ ẹ́, àwa máa bẹ́ẹ̀ gbé fídíò rẹ, a máa gbé bẹ́ẹ̀ gbé píkṣù ẹ sí báyìí, àwa lè polówó ẹ, àá jẹ́ ká yóò mọ̀ ẹ́, because ayé ò mọ̀ ẹ́. Òwò náà dẹ̀ ń wọ́nà kan náà tó fẹ́ kí ayé ó fi mọ̀ ẹ́. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, ò ní máa ṣẹnu chàpùchàpù tó ń wọ́ ọṣẹ lẹ́nu yẹn, ò ní máa sọ̀rọ̀ sólóyè Sunday Igboho ṣàwọn Adéyẹmọ, ò ní lọ àárín kámẹ́rà.
Nítorí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, but àwa máa gbé fọ́tò ẹ síbẹ̀ sí i, so káyé lè mọ̀ ẹ́ pé nínú àwọn tí wọ́n gọ̀ jù, tí wọ́n gọ̀ jù, tí wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ló wà. Lówó tí ẹ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nínú àwọn tí wọ́n yẹnu sí tí ó kàn wọ́n, òun ló wà. So gbàgbọ́ rẹ ṣe tó yẹn, àwọn bẹ̀ fi hàn yé, á bẹ̀ gbé sí ibi, máa bẹ̀ gbé fọ́tò ẹ̀ síbẹ̀ ń sìn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ẹ̀, mo bá fídíò kan náà pàdé, fídíò Portable tó tún ṣe another one lẹ́yìn tó ṣe tí mo fi jáde fún. Ó tún padà ṣe míì tó tún ṣàǹfẹ́ máa ẹ kíní kan lágbà tó ń ti dáyé ẹ OPC lòún mọ̀, ẹ Ìbà Gani Adams lòún mọ̀, èwo ni ìwé ẹkùn. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ó ń jáde lẹ́nu ọmọ yẹn náà, ìsìlábẹ́ ní kí wọ́n fún un lówó, ìsìlábẹ́ ní pé òun náà ṣàkàn side Ìbà Gani Adams. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ní tó ń dálé lórí náà ni wípé ó ń side Ìbà Gani Adams. Mo gbogbo àkọlé ọ̀rọ̀ yẹn látòkè délẹ̀, mo ní kó ń side Ìbà Gani Adams náà ni. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, gbogbo àwa tá a jẹ́ fans Ìbà Gani Adams, ṣẹ́rí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá Ìbà Gani Adams du sí àrìn, kò bá wọn du sí àrìn. Tán bá fìyàn di àwòdì tí ò bá lè gbẹ́dìyẹ, aburú ńlá ni. Ìbà Gani Adams ní Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ló jẹ́ kí a máa rí wájú kọ́kàn wá, ó máa balẹ̀ pé nílẹ̀ Yorùbá ìṣe àléyàn. Lóòótọ́ náà àwọn OPC pọ̀, wọ́n káàkiri gbogbo àgbáńlá yé, àmọ́ ipò tí bàbá wà yẹn, ipò tí Ìbà Gani Adams wà yẹn, wàláyì ẹ kàn sọ pé wọ́n kájú òṣùwọ̀n, wọn ò wọ́ ọ̀tí ẹ̀, wọn ò kájú ẹ̀, because ẹ lè máa wò wá kí wọ́n máa pa wá lọ nílẹ̀ Yorùbá báyìí sí, kẹ́ ẹ máa dúró de pé kẹ́ ẹ gbàṣẹ, mo fẹ́ gbàṣẹ, mo fẹ́ gbàṣẹ, mo fẹ́ gbàṣẹ. No, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ Ìbà Gani Adams, Ìbà Gani Adams ṣẹ̀wọ̀n rí lórí ọ̀rọ̀ ọ̀sùn APC Fáṣẹ̀hún, APC Gani Adams, àwọn náà ti ṣẹ̀wọ̀n rí. Olóyè Sunday Igboho náà ti lọ́bọ̀, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ náà ti lọ́bọ̀. Ṣóyè wá sí so ní pé olóyè Sunday ò jìjà ìlara o, olóyè Sunday. So ẹ má bínú, mo fẹ́ kí fídíò yìí, mo fẹ́ kó ní tù ní, mo fẹ́ kó ní tù ní. So one ẹ̀nìyàn, mo fẹ́ continue lórí bíbá yìí. So now, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, wọn ò bá Ìbà Gani Adams composition. Gbogbo àwa tá à ń support Ìbà Gani Adams, gbogbo wa náà láti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ipe Ìbà Gani Adams ò ṣe nǹkan tó lè mú orí wa wú. Nígbà tí gbogbo àwọn èèyàn jáde, tẹ́lómi ń pe lẹ́nu ọmọ Portable dìdìrín, ọmọ ẹlẹ́nu ọmọ owó máa gbọ̀n yẹn, ó sọ pé ẹ ọdẹ ọdẹ tí ṣe fẹ́ lọ pa kinní kan ní tó ń wẹnu gbó, tó fẹ́ lọ pa ẹranko ẹran ní àbí ọ̀nà rí yẹn. Ó kàn sọ̀rọ̀ yẹn bálabàla, mo kàn rẹ́rìn-ín. But nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wípé nílẹ̀ Yorùbá lẹ́ni tá a wà yìí, gbogbo wa ní àárí aspect Ìbà Gani Adams, gbogbo wa láàrí àǹfààní wọn, láàrí ìwúlò wọn. Now, ìlara pé ọmọ yìí ò lè tó mi, ọmọ yìí ò lè tó mi, ó kéré sí mi, mo ti wà nínú ọdún yìí tipẹ́, èmi ló yẹ kí n gorí ìyẹn. Ìlara yẹn náà ló mú audio tí Ìbà Gani Adams release nígbà yẹn nípa olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ìlara yẹn ló bì, ìlara yẹn ló bì, tí túmọ̀ sí gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde, tẹ̀ ń support Ìbà Gani Adams, ẹ̀yin náà gbégbèsè ẹ̀ tó tangible. Bẹ́ẹ̀ bá ń sọ pé tẹ́ bá ń pe olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ní content creator, ẹ̀yin náà ti ẹ̀ create nǹkan kan, ẹ create nǹkan kan. Ẹ̀yin ọmọ Ìbà Gani Adams, ẹ create nǹkan kan. Bàbá Ìbà Gani Adams, ààrẹ o, olóògùn ọ̀fẹ́ wà bá ṣe máa ń kì í sà, ẹ̀yin náà create nǹkan kan, ẹ ṣe nǹkan wúrí kan tó lè Sunday Igboho ṣàbá ń wọnú igbó tó sọ pé àwọn ṣàfẹ́ ṣiṣẹ́ takuntakun. Bàbá yẹn ń ṣiṣẹ́ ìwúrí ni ló fi ń dàbí pé gbogbo ẹnikẹ́ni tó bá jáde fún lóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ lẹ́nìí, àwọn èèyàn ń attack wọn, àwọn èèyàn ń gbé wọn ṣépè. Ọlá pé wọ́n rí rírí iṣẹ́ tí wọ́n ṣe ni o. Ọlá wípé wọ́n ṣe kí ni, wọ́n rí rírí iṣẹ́ tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ṣe, òun ló jẹ́ káwọn èèyàn ló dàbí pé àwọn èèyàn ń support wọn, àwọn èèyàn ń side wọn. Ó dúró sẹ́gbẹ̀ẹ́ gbó ni kò dúró sẹ́gbẹ̀ẹ́ gbó, ó ń fẹ́ lọ pa ẹran gbó ni kò lọ. Ẹ̀yin náà ti ẹ̀ pa kan, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà bẹ́ẹ̀ yóò bá lè dúró sẹ́gbẹ̀ẹ́ gbó, ẹ̀yin náà perform something, ẹ ṣe nǹkan kan, ẹ ṣe nǹkan kan. Nígbà tí mo ń sọ̀rọ̀ fún àfa wa kílókò, àfa Fúlàní tí mo ṣe mẹ́bùjì, tí mo ṣe fídíò fún jòní, ìmọ̀ràn tí mo fún wọn náà ni wípé sáà aláyé, ẹ̀yin náà ẹ ṣe something, ẹ ṣe nǹkan, ẹ ṣe nǹkan. Tẹ́ ẹ máa sọ pé Fúlàní kọ́, Fúlàní kọ́ ní àwọn tó ẹ kì í ṣe gbogbo Fúlàní kìíní kan, ẹ̀yin náà prove, ẹ prove fún ẹ, jẹ́ kárí akitiyan tí náà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tí ń jẹ, ẹ ń mu nílẹ̀ Yorùbá, ẹ ń jẹ, ẹ níláárí, ẹ ń ṣe gbogbo nǹkan, ẹ bímọ síbẹ̀, fẹ́yàwó síbẹ̀. Ogun dẹ̀ wọlé tọ̀ wá, àwọn tí wọ́n dẹ̀ ń bá wa jagun yìí, ìran yín, ìran yín, ìran baba ńlá yín náà ni wọ́n. Ẹ̀dẹ̀ ń claim pé ẹ̀ mọ́ pàṣẹ ẹ̀ sí pé àwọn ṣe Fúlàní, Fúlàní ni wọ́n. Torí mo gbá research lọ́wọ́ obìnrin Fúlàní kan tó máa ń wá ń ta nínú fún mi, àṣà àwọn náà tiẹ̀ máa ń rí fídíò yẹn ká àwọn fídíò kan tó ṣẹlẹ̀ lórí media ni mo wá sọ fún pé ẹ̀rù ń bà mí láti máa mu nínú tó ń tà wá fún mi gan. Ọ̀rọ̀ yìí nìyẹn o. Ó ní kí ló dé? Mu ní à ẹ̀yin Fúlàní lẹ̀ ń pa wá. Ó ní rárá. Ó ní pàwọn kan ṣe rí gbogbo àwọn fídíò yẹn lórí media, ó lẹ́rù ń bà àwọn ọkàn àwọn ò balẹ̀. Ó ní ó wá ń ṣàlàyé fún mi wípé àwọn Fúlàní àwọn kò oríṣiríṣi.
Àwọn pé oríṣiríṣi ibi bí irú bí Nàìjíríà ṣe wà, ẹgbẹ́ oríṣiríṣi èdè ló wà ńbẹ̀. Irú ilẹ̀ Yorùbá sìn, ká pé ilẹ̀ Yorùbá, nínú ilẹ̀ Yorùbá sìn, a ní Ìjẹ̀bú tó yẹ sí pé èdè wọn jọ mọ́ èdè wọn Yorùbá ni, but Yorùbá wọn ìgẹ́ta síbí. Àtúntò àwọn míì náà tó tún jẹ́ pé the same Ogun State tó yẹ pé but èdè wọn ó yàtọ̀ síra wọn. Ó ní ṣé mo lè believe pé àwọn Fúlàní, àwọn tó ń jẹ́ bandits yẹn, àwọn Fúlàní Chad, àwọn Fúlàní Ghana, àwọn Fúlàní olótùpé náà, ó dá ọkọ̀ yẹn pé àwọn Fúlàní Benin nǹkan kan, àwọn Fúlàní ọ̀nà Libya ti ń jẹ́ pé àwọn Fúlàní bẹ̀, pé kì í ṣe Fúlàní ti àwọn táwọn jẹ́ Fúlàní, pé Abẹ́òkúta táwọn wà yìí, pé ìgbà tí wàhálà ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ nígbà kan, tọrọ pa àwọn pọ̀ pẹ̀lú Fúlàní, òun ló mú àwọn sáwá sábẹ́òkúta, pé àwọn gan ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ, táwọn báwọn olórí mídíà, ẹ̀rù máa ń bá àwọn kan, òun ò balẹ̀. Ipò òun wo fídíò kan lánàá tí ọmọ Fúlàní kan jáde tó ń sọ̀rọ̀ sólóyè, ó ní ṣé mo rí fún ọmọ Fúlàní yẹn, pé kì í ṣe gbogbo àwọn Fúlàní náà àwọn jọ gbé dí ara wọn. Ipò òun ní àwọn tó yẹ kí wọ́n pe àwọn ní Fúlàní tó yẹ pé tóun bá sọ èdè wọn ní gbọ́ tòun, òun náà ní gbọ́ tí wọ́n yé. But nǹkan tó máa ń sábà pa àwọn pọ̀jù ni pé tó bá ti lè gbọ́ Haúsá, sọ Haúsá náà máa ń padà fi sọ̀rọ̀ láàrin ara wọn, tó túmọ̀ sí pé kì í ṣe gbogbo Fúlàní ló wà nídìí wàhálà yẹn, pé àwọn Fúlàní kan ni. Ó ní Fúlàní ni wọ́n, àwọn pọ̀ àwọn Fúlàní ibì kan, kì í ṣe Fúlàní tàwọn táwọn gbé pẹ̀lú Yorùbá, kì í ṣe Fúlàní táwọn ti wà pẹ̀lú àwọn Yorùbá, táwọn bímọ sílẹ̀ yìí, táwọn lọ́kọ sílẹ̀ Yorùbá, táwọn bímọ sílẹ̀ Yorùbá, táwọn kọ́lé sílẹ̀, táwọn ní pé kì í ṣe Fúlàní tàwọn, but àwọn people yẹn náà Fúlàní ni wọ́n, but kì í ṣe Fúlàní tàwa àárín àwa Yorùbá, àwọn Fúlàní Chad yẹn ni. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n máa yẹn ṣe fún mi lẹ́nu. Àmọ́ ìmọ̀ràn tí mo fún mi burújí gbà yẹn ni pé ó kí ẹ̀yin náà ti ẹ̀ perform, ẹ perform, ẹ ṣe nǹkan tó ń jọjú, ẹ ṣe tuntun, kẹ́ ẹ fi lè prove pé a kì í ẹ̀kọ́ kì í ṣara yín. Mo lè challenge mi burújí nínú fídíò yẹn pé látijọ́ tẹ́ ẹ ti sọ pé ẹ̀ tẹ́ ẹ ti ń pariwo sí pé ẹ̀ kì í ṣe ẹ̀yìn, kì í ṣe ẹ̀yìn, kì í ṣe ẹ̀yìn, kì í ṣe ẹ̀yìn yìí, láti ìgbà yẹn ààrí Fúlàní òun bandit rí, Fúlàní ò tú àṣírí bandit rí, àbí Fúlàní ò dóńdó pé bí àwọn tiẹ̀ fẹ́ gbèjà lẹ Yorùbá, káwọn náà fi challenge ogun yìí ni mo fi sọ fún un pé kì í sọ̀rọ̀ ọjà. Ẹ̀yin náà perform, ẹ ṣe tuntun, ẹ jẹ́ ká rí àwọn ìgbésẹ̀ tó tó àtàǹjẹ́bù látọ̀dọ̀ tí náà. So bí tí gbọ́dọ̀ kí tún yà lọ sórí ọ̀rọ̀ ẹni pé Ìbà Gani Adams, bàbá wa lẹ jẹ́ nílẹ̀ Yorùbá, ẹ kì í ṣẹni tó yẹ ká máa yájú sí. Àmọ́ bí tá a rò pé ó yẹ ká ti bá yín, a ò bá yín bẹ̀. Ìyẹn ló jẹ́ bànújẹ́ ọkàn fún wa tí gbogbo wa fi ń para, tá fi ń para, tá fi ń para yìí. Tó bá yẹ pé yín náà ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni, ó dá mi lójú pé anybody ò ní sọ̀rọ̀ òdì sí yín. Bàbá Gani Adams, ẹ mo fẹ́ gbàṣẹ, wọn ò fún mi láṣẹ, ìjọba ò fún mi láṣẹ. Àṣẹ tẹ̀ ń béèrè yẹn, bàbá, wọn ò lè fún yín. Ìwé tẹ́ fẹ́ kí president sign yẹn, wọn ò lè sign yẹn. Ọmọ tó bá ṣípa òun nìyẹ́ ẹ̀ máa ń gbé, òun ni bàbá ẹ̀ ń gbé. Ẹ ṣe tuntun, ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe tuntun náà, ẹ ṣe tó dá, ẹ ṣe tó jọjú náà, kẹ wá wò bí àwọn ìjọba ó padà buwé lu, wọn padà buwọ́ lùwé àbí wọn ò ní. But ẹ ò ṣe tuntun, ẹ ṣe nǹkan tó tangible, ẹ ṣe nǹkan tó lè mórí yàn wú, ẹ ṣe nǹkan tó lè mórí ìjọba gan wú. So ẹ lè expect kí ìjọba buwọ́ lùwé yìí? Yes, ẹ lè expect ẹ. Ẹ̀yin ẹ ti ṣe tuntun náà. Wọn ò pè mí, wọn ò pè mí, àwọn bandits dẹ̀ ń gbé wa. Wọn ò pè mí, wọn ò pè mí, ọ̀dẹ̀ ń pa wá. Gẹ́gẹ́ bí ipò tẹ dìmúlẹ̀ Yorùbá, nígbà tí mo gbọ́ story kan lánàá, ṣé wọ́n ti sọ pé Aláàfin ti ṣígun fún yín rí? Nígbà tọ́rọ̀ kan ṣẹlẹ̀ nígbà ayé Aláàfin Ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, wọ́n ní bàbá yẹn ti ṣígun fún yín rí. Nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tẹ́sán pé wọ́n ẹ̀ ti gba ọ̀dà, ẹ̀ ti gba ọ̀dà, wọ́n ní bàbá yẹn ni mo fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣe president, ó yá, mo ṣígun fún ẹ, lọ fèsì àwọn tí wọ́n dà wá láàmú. Wọ́n ní bàbá wọn nígbà yẹn wọ́n lẹ́ perform, wọ́n sọ wípé ẹni kí president tó wá buwọ́lù. Ṣe rí signature president yẹn gbogbo tẹ̀ ń wá yẹn, ẹ lè rí, ẹ lè ever rí. Ọ̀nà tẹ́ ẹ lè gbà rí ni wípé ẹ kọ́kọ́ ṣe tuntun náà. Èèyàn tó gbéṣẹ́ fún, tó gbé contract fún, tó ní lọ fowó ara ẹ bẹ̀rẹ̀, lọ fowó ara ẹ bẹ̀rẹ̀ contract yẹn, ká kọ́kọ́ wò ná, ká tó support, ká tó fún ẹ lówó. Ó wá sọ pé àwọn olówó tóun lè fi bẹ̀rẹ̀ o. Ṣé mo pé contract yẹn ò lè jẹ́ tiẹ̀, kò lè jẹ́ tiẹ̀. Ẹ̀yin ẹ kọ́kọ́ sapá yín wò ná, kẹ́yìn náà tiẹ̀ sọ pé kẹ́ tiẹ̀ kún olóyè Sunday Igboho ọmọdé yẹn mọ́. Ẹ gbàgbé ìlara, ẹ gbàgbé kẹ́ni má ní, ẹ gbàgbé kò lè tó mi, ẹ gbàgbé kò jẹ́ kó jóun, ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀ ná. Ẹ̀yin náà wá gbìyànjú, ẹ ṣe tuntun tí wọ́n ti expect kó lè jáde látọ̀dọ̀ yín, àtẹ̀yìn àti gbogbo tí ń jẹ́ OPC ayé. Ẹ ṣe tuntun náà, but ẹ ò ṣe tuntun. Gbogbo àwọn ajá yín, wọ́n kàn bẹ́ síta, wọ́n ṣe fòròfòròfòròfòrò, wọ́n tẹ̀ láti máa attack olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Mo dẹ̀ fẹ́ ká fi kọ̀ọ̀kan yẹ yín lé ní ṣé ẹni tí Ọlọ́run yàn, ó sàn ju ẹni tí ayé yàn lọ o. Bàbá Gani Adams, ayé ló yàn yín, kì í ṣe Ọlọ́run, because tó bá yẹ pé ẹ̀yin Ọlọ́run ló yàn yín ni, ẹ máa ṣiṣẹ́ táyé ń fẹ́. Olóyè Sunday Igboho ṣá, Ọlọ́run ló yàn. Yes, tẹ́yìn yẹn bá ń sọ pé àtẹnẹ ó fi ń wá kò ní, ó fi ń wá kíní kan ní, ó ń ṣe kárí ni, kárí ni ló ń ṣe. Ẹjọ́ ó ṣe kárí ni, kárí ni yẹn ó máa padà favour tiwa nílẹ̀ Yorùbá. Kárí ni tí olóyè Sunday Igboho ṣàtẹ ló ń ṣe yẹn, ó máa padà favour àwa, ó tiẹ̀ ń favour wa, because dìde báwọn olórí burúkú kan tiẹ̀ ń gbọ́ Sunday Igboho lásán gan, wàláì, iyì kan ni.
Tọkàn gbọ́ sound yẹn lásán pé Sunday Igboho lásán, orúkọ yẹn lásán, oríire ló ń rà fún wa nílẹ̀ Yorùbá. Pàákàn tí ẹ̀ ní ọmọ kan, a ní ẹnìkan alákojú ogun kan tó ń jẹ́ Sunday Igboho lásán, orúkọ yẹn pọ̀ létí àwọn èèyàn, ó pọ̀ létí Fúlàní, ó pọ̀ létí ajínigbé. Orúkọ tí náà bó jẹ́ kó ṣe wúwo létí àwọn èèyàn, bó orúkọ yín ṣe wúwo tó nínú ayé, kò wá wúwo létí àwọn èèyàn. Táwọn èèyàn bá wá gbọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní lóògùn ọ̀fẹ́, get out, wọ́n fi ń joyè gbá ẹ̀ sígbà ẹ̀ ṣàwọ̀ ẹ̀ ṣàwọ̀. Kò jẹ́ orúkọ yẹn wúwo bó ṣe wúwo, kò wá wúwo létí àwọn èèyàn láti máa gbọ́. Tó gbẹ̀yìn APC tẹ̀ kàn jáde, gbẹ̀yìn OPC tẹ̀ ń jáde, ọwọ́ kẹ́ ẹ jáde kọ́ ló kàn. Ẹ kóra jọ, ẹ̀yin náà ẹ ṣe tuntun, ẹ ṣe tó dáa. Alágbára kan ò lè wà lórílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá yìí tóbi gan ju kó ká sọ pé alágbára kan ló fi máa rúlu ẹ̀ lọ. Alágbára ni Ààrẹ Gani Adams náà. Ẹ̀yin náà jáde lágbára tí ẹ jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ jagun yìí. But àwọn tó yẹ kí wọ́n jẹ́ kí wọ́n kí làákàyè wọ́n pé ọ̀rọ̀ òdì ni wọ́n ń wá, wọ́n wá ń sọ lórí mídíà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí a bá ń dìtẹ̀ olóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ, tá à ń sọ̀rọ̀ tí ò dá sí, tá à ń sọ̀rọ̀ bànújẹ́ sí, tá à ń discourage nǹkan tó gbèsè tí wọ́n gbé yẹn, ẹ jáde tó lè Sunday Igboho ṣàbá withdraw, òun ò ṣe mọ́, ta ló fẹ́ ṣe? Gbogbo ìgbésẹ̀ tó lè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ ń gbé sìn, tó lóye bá withdraw wípé òun ò gbé gbèsè mọ́, ẹ̀yọ́ ta ló fẹ́ gbé? Ta ló fẹ́, ta ló ta láfojú sí tó tún lè ṣe bí olóyè ṣe ń ṣe? Kò sí. Bẹ́ẹ̀ ni Ààrẹ Gani Adams, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ jẹ́ number one tá a máa fojú sí lọ́dọ̀. But nígbà tẹ́ ẹ wà ní ẹ̀ sí ní position yẹn, ẹ ṣèṣe káyọ̀ fọkàn sọ́dọ̀ yín, ẹ ṣèṣe pé àṣẹ aṣíwájú yẹn, ẹ ṣe iṣẹ́ ipò tẹ́ wá yẹn ò ṣe. Òun ló dàbí pé àwọn èèyàn fẹ́ olóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ, àwọn èèyàn ń gbéyìí fún, inú àwọn èèyàn dùn sí pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yẹn, pẹ̀lú bóyá bẹ́ẹ̀ sọ pé ó ń yá pé content creator nìyẹn, àwọn èèyàn like ẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn dunnú sí dídí kó kàn tiẹ̀ jáde yẹn. Orí ńlá kan ló jẹ́ fífúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin ò nírù yẹn lọ́wọ́ ni. Ntẹ́ ń béèrè lọ́wọ́ ìjọba, òun ni ò lè jẹ́ kí wọ́n ṣe fún yín, because Ààrẹ Ọ̀nà Kakanfò fashion ni yín, kẹ́ lu ọ̀pá, kẹ́ lu pure white, kẹ́ kó lẹ́kẹ̀ sọ́rùn, kẹ́ ṣakọ, káwọn èèyàn máa rọ́ tẹ̀lé yín, kẹ́ máa ṣe báyìí lára àwọn èèyàn. Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ́ẹ̀ lẹ jẹ́. Kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ká jagun, ká kojú ogun, ká fèsì ogun. Ogun tó bá fẹ́ wọlé Yorùbá, ká dojúkọ. Ilẹ̀ Yorùbá ti wà nínú ogun already. Tọ́lọ́hùn bá fún wa ní olóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ, ṣé lórí pé ẹ fẹ́ kí wọ́n buwọ́ lùwẹ̀ náà lẹ́tún sì máa wà dé sí i tí wọ́n fi pa wá tán? Bàbá ẹ ò yẹ nípò, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ kàn ń jìjà lára ni. Gbogbo ìjà tẹ́ ń bólóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ jà, ìjà ìlara lásán ni, ìjà kẹ́ni má mìíràn ni. Nǹkan tí mo mọ̀ sí nìyẹn. Nǹkan tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, olóyè ò fìgbà kan sọ pé òun bá yín jà, kò fìgbà kan wá sórí media kó máa wá bully yín. Ẹ̀yin náà lẹ́ ń bully ẹ̀ lórí video recording, ẹ̀yin náà lẹ́ ń bully ẹ̀, lẹ́ ń sọ̀rọ̀ tí ò dá sí. Gbogbo àwọn ọmọ yín tó ń jáde fòkòfò lórí media tó ń sọ̀rọ̀ láti máa attack olóyè, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwa ọmọ Yorùbá, tó ọmọ wa bá ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ó yẹ ká lè filẹ̀kẹ̀ sí díẹ̀. A filẹ̀kẹ̀ sí di ọmọ wa mọ́, ìdí ọmọ ẹlọ́mọlá ló ń kó lẹ̀kẹ̀ sí. Ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé olóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ, fáàrí ló yẹ kó jẹ́ fún yín. Gani Adams, ìwúrí ńlá ló yẹ kó jẹ́ fún yín nílẹ̀ Yorùbá pé Ọlọ́run tún fa olóyè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ yọ. But dédé bá a ṣe bára wa, ó jẹ́ ẹ̀kọ́ tó bà wá nínú jẹ́ gan pé oyè tí wọ́n fi ń jẹ bàbá ẹ̀ kájú ẹ̀ perform, pé yẹn ò perform. Lẹ́yìn kópìsì lọ́ máa kọ́ máa mú àwọn olè agbolé, kọ́pìsì kọ́ lọ́ máa mú àwọn ọmọ tó ń ká wáyà lé, kópìsì kọ́ máa mú ẹnìkan tó dóyàwó níyàwó, kópìsì kọ́ máa mú kọ́ máa bá. Kò síṣẹ́ ìwúrí kan tó ń jáde láti inú ọ̀dọ́ yín yẹn sáyé táyé fi lè ṣe sàdákàtà yín. Nítorí ìdí eléyìí, wọ́ bọ́bọ́ Mr. Lam yẹn, àwílọ́jọ́ kò jẹ́ ẹnu ẹ̀ ń yọ òun mọ̀ọ́rọ́ sọ o. Má wà fọlọ́yè Sunday Igboho Ṣọmọ Adéyẹmọ tó ti gbọ́, because Ọlọ́run ò fọ̀rọ̀ wọn. O kàn sọ̀rọ̀ bala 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 bala, ọwọ́ ẹni gan jáde, kò dán lẹ́nu ẹ̀ gan. Tó mo kàn wo page ẹ̀, mọ fídíò tó ti ṣe tẹ́ ẹnìkan pé yóò comment, àmọ́ fídíò tó ṣe tẹ́ ẹnìkan pé yóò comment ńbẹ̀, ẹnìkan péré báyìí kò sọ̀rọ̀ síbẹ̀, kàn comment pé nǹkan tó ń ṣe da, nǹkan tó ń ṣe ò da. Kí wàá ní kókó fídíò tó ń ṣe àtàmọ́ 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 kiri? Ó ṣàfẹ́ káyé ó mọ̀ ẹ̀, àwọn bẹ́ẹ̀ gbé fọ́tò ẹ̀ sílẹ̀ ń sìn, fọ́tò ẹ̀ ní so ó fẹ́ káyé ayé ó mọ̀ òun ni. Á lè fi ẹ̀ hàn ayé, káyé lè mọ̀ pé ìwọ mọ̀ tó o tún gọ̀ yàtọ̀, o tún gọ̀ yàtọ̀, o tún gọ̀ yàtọ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n dákẹ́ náà báyìí. Orúkọ tèmi ò yí padà, Alájà Adéyẹmí Ọláyíwọlá Àjíṣàfẹ́ Oríyọmí Àlàbí Ọlọ́fà nínà ní ikú òjijì ò ní pa mí. Gbogbo ẹni tó bá ní ká má dé àwọn láàní dé bá. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò wá, àwọn ni wọ́n kú tògbòrò tògbòrò, àwọn ni wọ́n kú tí wọ́n kú tìrantìran tí wọ́n ní gbére mọ́. Gbogbo ẹni tó bá fojú búrò wá, ojú aburú á jẹ́ tiwọn. Gbogbo ẹni tó bá robi rò wá, ibi á jẹ́ tiwọn. Gbogbo ẹni tó bá rọ ẹkún rò wá, ẹkún wọn máa sunkún àrò wọn á sùn dọ̀sán, wọn á sùn dalẹ́. Nítorí pé kíni àwọn òsáré kó má kó bàjẹ́ fún ọmọlàkejì. Gbogbo ẹni tẹ́ bá wọn sáré pé káburú ṣe wá, lágbára ọba mi òkè, aburú jẹ́ ti tọmọtọmọ. Mo dánu dúró náà, kò ní tún ní jù báyìí lọ. Ire o, ire gbogbo. Gbogbo ẹni tẹ́ ń wò mí, adúgbò ẹ ṣé o. Aburú ò ní tọ́ sí, ìbànújẹ́ ò ní wọlé tọ́ yín, ariwo ẹkún oró.
Kan tó wà bẹ́ẹ̀, ẹ mọ̀ pé yes, aṣọ ńlá ni. So mo ní àwọn aṣọ tẹ́lẹ̀ lò fún summer lásìkò yìí, wọ́n wà lóríṣiríṣi. Mo láwọn ṣòkòtò kékeré, mo láwọn gígùn, mo ní gbogbo ẹ̀, mo láwọn shirt, mo láwọn top tẹ́lẹ̀ lò fún summer. Bákan náà, yín daddy mi, àwọn aṣọ yín náà wà ní ìkàlẹ̀ pẹ́sẹ́.
Tó bá lè jẹ́ àwọn kaftan lẹ fẹ́, ẹ̀yin mummy, àbẹ̀fẹ́ àwọn búbù ẹ, àbẹ̀fẹ́ àwọn any style ẹ̀ndẹ́mì tí bá jẹ́ àwọn aṣọ òkè, bóyá àsìkò summer báyìí, party máa ń pọ̀, ẹ wá láwọn party tẹ fẹ́ lọ, ẹ kàn sí mi, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn body cream náà ni tẹ máa fi ṣí skin yín, mo ní àwọn oil nìkan tẹ lè lò láti fi glow skin yín. Mo ní àwọn oil, kódà àwọn oil mi bọ̀ lọ́nà because àwọn oil yẹn ti fẹ́ tán. Tẹ bá gbọ́ wípé atáto iyọ̀ dùn, òun làwọn oil yìí. Atáto oríṣi kan náà lélẹ̀ tí mo mú wá, ẹ jẹ́ mú mi wá. Atáto iyọ̀ dùn, wọ́n ti fẹ́ kó oil mi tán. Eléyìí báyìí sìn, ẹyọkan ẹ̀ tó ṣẹ́kù lélẹ̀, if I'm not mistaken, ẹyọkan eléyìí tó kù lélẹ̀. Àwọn oil yẹn ò dilẹ̀. Àwọn tó mọ iṣẹ́ oil, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lo oil àti lotion papọ̀ kí skin yín tó jáde. Oil lásán wà tó máa ṣí gbogbo pàlàpàlà dúdú dúdú yẹn, gbogbo àwọn dark spot yẹn, ó máa ṣí. Oil lásán wà fún bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni. Èyí tẹ́ bá rí pé no, ẹ fẹ́ oil, ẹ fẹ́ mix ẹ ni, mo láwọn lotion tẹ́ lè fi mix oil tó dẹ̀ máa ṣe kíni, tó máa jáde nínú skin yín dáadáa, táwọ̀ yín máa glow dáadáa. So mo ní wọn, mo dẹ̀ láwọn only oil tẹ́ lè lò. Ṣé àwọn oil tí mo ní, tẹ́ bá gbọ́ pé super ni wọ́n, ó kọjá bẹ́ẹ̀. Àwọn oil tẹ́ wò lọ́wọ́ mi, they are super. Tẹ́ bá gbọ́ pé ó ta ta ta, ó mú yes yes yes, bẹ́ẹ̀ ni, confam lélẹ̀ apá àti òṣì. Tó bá lè jẹ́ wípé K white, K white yìí sìn, mo ní body cream ẹ̀, ẹ lè ra òun àti moisturizer ẹ̀ kẹ́ mix ẹ̀. This is the lotion here, lotion ẹ̀ ní lókè ń bíbà. K white, K whitening òun nìyí. Moisturizer ìlélẹ̀ tẹ́ máa fi mix ẹ̀. Tẹ́ bá wá mix ẹ̀ tán, kó wá máa lọ lẹ́sẹẹsẹ, kí colour ìwà wa máa jáde díẹ̀díẹ̀, kó máa jáde, kó máa jáde, kó máa jáde, tó máa fi jáde tán. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́ tètè fura sí yín wípé ti dọ́gbọ́n sí, ẹ rọra ṣe kí ni, ẹ rọra wá fún but ẹ nílò gbogbo moisturizer yìí sí tán, because tẹ́ bá lò sí tán, máa tètè jáde síta. So gbogbo àwọn nǹkan tẹ́ lè fi tún skin yín ṣe, bó lè jẹ́ àwọn ọṣẹ náà ni, any cream, ẹ pè mí. Mo láwọn cream tó super gan bíbà, tó wà pa gan gan gidi ni, tí ò ṣe gbẹ́gbẹ́, ó wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ àwọn kẹ́kọ̀ọ́ ra máa maintain skin yóò wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn tube náà lẹ fẹ́, gbogbo ẹ̀ ló wà. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn African food wa, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà tí ẹ ra African food lọ́wọ́ mi, ojú ò mà ní tì yín o. Ẹ mà ní sórí burúkú kẹ̀. Bí gbogbo Amẹ́ríkà yẹn ṣe tó, tẹ́ wá ń wò sùsù pọ́dọ̀ mi ní Canada ń bí, ẹ wo títí shipping. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀yà Amẹ́ríkà tẹ́ bá ti rajà lọ́wọ́ mi, mi ò kí ń gbowó shipping. Bóyá yẹn ló túbọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti lè ra báyìí, no more owó shipping. Ṣùgbọ́n mo dúpẹ́, mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ọlá wípé ọjà mi da lẹ ṣe ń continue àti máa patronize mi, especially àwọn èlùbọ́ mi. Àwọn màámi kan wà tó yẹ pé wọ́n tuntun ti sọ owó èlùbọ́ sílẹ̀. Pọ̀nmọ́ ló ń dúró dè kó dé, pọ̀nmọ́ ló ń dúró dè kó dé pé kí n lè bá wọn gbé papọ̀. Pọ̀nmọ́ wa náà dẹ̀ máa dé láìpẹ́. Pọ̀nmọ́ gbígbẹ, lágbára Ọlọ́run, ó máa dé láìpẹ́. Wọ́n tún ti fún mi ní update ibi tó dé dúró, so very soon ó máa dé. So èlùbọ́ mi dá, mi ò ń ta chemical one, mi ò dẹ̀ ta mix one. Gbogbo àwọn ọjà mi títí dórí ẹ̀wà mi, ẹ̀wà àwọn ẹlòmíì máa ń fi kí ló ti ń pè mí ìfẹ́ sóyìnbó ẹ̀, kí ni tó máa fi ń pa àwọn èèyàn, tó máa fi ń pa oríṣiríṣi, wọ́n máa fi ń preserve ẹ̀. Mi ò ló fi preserve ọjà mi kankan. Ó ti àwọn tó wà lórí omi gan tó ń bọ̀, ata gbígbẹ ni mo fi ń preserve ẹ̀wà mi. Ẹ̀ẹ́dẹ̀ lè rí kòkòrò títí ní báyìí nínú ẹ̀wà tẹ́ bá rà lọ́wọ́ mi. Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mo lè proud of it. Kòkòrò títí ní báyìí ẹ lè rí. Ẹ bá rẹwà lọ́wọ́ mi, kẹ́ gbé sílé one year, ẹ ṣáà má ṣa ata gbígbẹ tí mo kó sínú ẹ, ẹ má ṣá kúrò. Ẹ̀wà yẹn máa mọ́ síbẹ̀, ó máa fresh síbẹ̀ ni. Kò sí nǹkan tó ń jẹ́ pé kòkòrò jẹ́. So wípé àwọn èèyàn ra oúnjẹ lọ́wọ́ mi láti Amẹ́ríkà, ọlá pé mò ń ta àkọ́ tó dáa, òun ló ṣe ń patronize mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ̀ ń bá mi rà. Ẹ ṣé gojú òní tìyìn ní agbára Ọlọ́run, mi ò dẹ̀ ní sẹ́yìn. Ẹ̀yin tẹ́ bá wá tí patronize mi, kílẹ̀ ń dúró dè? Ẹ̀gúsí wà, edé wà, ẹja wà, àwọn ẹja lóríṣiríṣi ó wà ń bíbà. Ẹ wá mú títí yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gba agbára kan o. Ìjà yóò ní já wá o. A nípàdé abínú ẹni o. Ẹni tó bẹ ṣọ̀rẹ́ lọ́sàn, ó lè dọ̀tẹ̀ lálẹ́. I'm talking láti pàṣẹ experience. Èèyàn tó bẹ ṣe ọ̀rẹ́ láàárọ̀, kí ayé tó bọ́ sọ̀sọ̀, ó lè padà di ọ̀tá burúkú.
Tó máa máa ro ikúrú ẹ̀ tí ìwọ ò dẹ̀ ní mọ̀, tí ìwọ ò ní mọ̀. Ṣe rí ilé ayé yìí, ah! Ó lẹ́tìkẹ́. Nítorí ìdí èyí, ẹ dira, ẹ má fira yín sílẹ̀ fún àwọn ìka abínú ẹni ènìyàn kí wọ́n mú yín. Ẹ di ara yín dáadáa, ẹ múra sọ́rọ̀ ara yín, ẹ má wòra yín níran kí àwọn ìka ènìyàn ṣe yín lọ́ṣẹ́. Ojú òní ti wà. Gbogbo àwọn nǹkan àdúrà tẹ́ lè lò, bóyá fún protection ni o, bóyá curse breaker ni o, bóyá back to sender ni o, àbí ẹ̀yọ́nú, àbí ẹ̀bẹ̀ àwọn àgbà. Kì í ṣe gbogbo èèyàn ló nídìí ọṣẹ àánú. Ẹlòmíì wà, nǹkan ẹ̀yọ́nú ló nídìí, kókò máa lò nǹkan ẹ̀yọ́nú kọ́ yọ́nú sí i. Ẹlòmíì kàndẹ̀ wà kẹ̀dẹ̀ nìyí, nǹkan arọ́bí tíbi bá kúrò nínú ayé ẹ̀, ọ̀nà ẹ̀ á ṣí, ọ̀nà ẹ̀ á là. Ohun tẹ́lòmíì nídìí nìyẹn. So gbogbo àwọn nǹkan ìyá, àwọn iṣẹ́ ìlẹ́sẹẹsẹ, ó wà available. Tẹ́ bá ti nígbàgbọ́ nínú Kristi Jésù ọmọ Ọlọ́run, ó wà available. Ẹ pè mí, ó wà ń bí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ata jọ̀sì, ata ire, alum, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orógbó, obì, gbogbo ẹ wà ní Lady K African Store. Ẹ nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín lọ́lọ́kan òjọ̀kan, àbẹ́ nídìí àwọn wig. Ẹ wò àwọn wig tí mo dì sí bíbá, UK ló ń lọ. Wig ni mo pack síbẹ̀, wig UK òun ló ń lọ bó ṣe wà yìí. Wig méjì ló wà bẹ́ẹ̀ àti oil. So bó jẹ́ wig náà lẹ bá fẹ́, ó wà available. Kò sí country tí mi ò kí ń send ọjà sí, gbogbo country gún ọ̀sán òní. Tó bá dẹ̀ jẹ́ sóbò, ẹ jọ̀ọ́, ẹ máa mu sóbò. Tí ẹ bá lọ gbá research lórí sóbò, ẹ máa rí wípé sóbò ní iṣẹ́ tó pọ̀ tó ń ṣe ní àgọ́ ara. Tí ẹ bá fi ingredient kankan sí, kẹ́kọ̀ọ́ sí lásán, ó dáa fún high blood pressure. Ẹ̀yin tẹ́ bá ní ẹ̀jẹ̀ ríru, ẹ máa mú làárọ̀, kẹ́ máa mú lálẹ́, ẹ máa mú làárọ̀, kẹ́ máa mú lálẹ́. Ó máa máa ṣe kí ni, BP yín tó high yẹn, ó máa padà wálẹ̀, àlàáfíà bá tó yín láyọ̀. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi, gbogbo ẹ̀ wà ń bíbá. Ìbàjẹ́ sardine, ìbàjẹ́ Maggi, bódẹ̀ jẹ́ bó ṣe lẹ́yìn fẹ́ ṣe sóbò drink mu, ẹ wá nídìí àwọn ingredient tẹ́ lè fi sí, gbogbo ẹ̀ ló wà ń bí. Tapioca ó wà ní Lady K Store. Gàrí Ìjẹ̀bú tó wà pagidi ó wà ń bí. Gàrí yellow ó wà ń bí. Poundo yam ó wà ń bí báyìí. Rice ọ̀fadà tí kò ní iyẹ̀pẹ̀, tí kò lókùúta, mo ní ní store ń bí báyìí. Irú tó fine dáadáa, àwọn tó ń ra irú lọ́wọ́ mi, àwọn ni wọ́n lè ròyìn. Irú tó fine dáadáa ó wà available. Kódà kò gbọ́dọ̀ tán kí mi tó dé, ìmí gan tún ti wà lọ́nà, because irú mi fine dáadáa, àwọn èèyàn gan òun fẹ́ kó tán kí n tó ní mi. So ó wà. Bó dẹ̀ jẹ́ ẹ̀gúsí lílọ̀ náà ni, gbogbo ẹ̀ ló wà. Bó jẹ́dé lílọ̀, gbogbo tẹ bá ti fẹ́, ó wà ní Lady K African Store. Mo wà ní ìlú Canada, ní Hamilton, ní 76 Wentworth Street, Hamilton Downtown South. Ibi tí mo wà nìyẹn. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ pè fáṣọ o. Bó dẹ̀ jẹ́ àwọn fìlà náà ni, mo mọ̀ pé fìlà yìí, ẹ̀yin tẹ́ bá wò mí dáadáa, ẹ ti rí lórí mi dáadáa. Mo sọ fún yín pé àwọn fìlà kan wà tí bá ti pick ẹ̀, mú mu lọ lé nìyẹn. Ẹ ti rí báyìí. But tẹ́ bá fẹ́ àwọn something similar, mo ní wọn ní store bí báyìí, ó wà níbí. Tẹ́ bá dẹ̀ fẹ́ lè, tẹ́ bá tún fẹ́ àwọn another design, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ń bá mi rajà, mo kúnlẹ̀ fẹ́lẹ̀ dá yín, ojú òní tì yín o. Ọ̀sẹ̀ tuntun látúntún ti wọ̀ yìí o, mo tún ti wà ń bí o. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. Ẹ ṣé gan ni. Ẹ bá mi like, ẹ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi share. Ó dàbọ̀.